Ìlú mi tí mo ti wá, nígbà tí àwọn Fúlàní ń bọ̀, àwọn ará Ìlọrin tẹ̀lé wọn, wàláhì tàláhì, tí wọ́n sọ Yorùbá. Nígbà àwọn dé ìlú wa, àwọn tó gbọ́ Yorùbá nù wọn tí wọ́n tẹ̀lé wọn wá láti àṣẹ Sókótó, àwọn Ìlọrin tí wọ́n mú tó gbọ́ Yorùbá ń bẹ̀, àwọn ni wọ́n bá Olúwo sọ̀rọ̀ ní èdè Yorùbá pé aláṣẹ àgbà fún gbogbo àwọn mùsùlùmí ní gbogbo area yìí, òun ló ní àwọn tí wọ́n ń gbógun ibi tí àwọn ẹlẹ́bọ tí ń tẹ̀yìn ọmọ ogun ìkan ń bẹ tó súnmọ́ ìlú rẹ̀. Olúwo tàwa àfáàsì ni ọwọ́ ni ẹ tó bá ti wà bá ti ń gbógun ó tàdí rìn, ẹ pádànù, mo yọ̀ǹda fún yín. Àbẹ̀yẹkọ́ jẹ náà, ó ṣe wọ́n lálejò náà ń pèlè ogun Fúlàní. Wọ́n máa ń ṣàlejò tán, wọ́n á lọ síbẹ̀. Ibi wọ́n ń pè bẹ̀yẹn ní Òkè Ìsájì, ìlú kan ní ìlú wo ni, àmọ́ oko ni, ó jìnnà sí Ìwó díẹ̀, ṣùgbọ́n territory ọba Olúwo ló ṣe kíni lọ́wà. Nítorí pé wọ́n á jìnnà sí Ìwó, àwọn ẹlẹ́bọ wa máa ṣe training bẹ́ẹ̀, wọ́n wà máa jagun, wọ́n wà máa bá wọn north jagun, torí wọ́n fẹ́ kí tentacle north kó délẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ kọ́ ipẹ́ ìbọn ní ọ̀sẹ̀ kú ní kíni o níbi tí wọ́n máa lágbára óyé. So àwọn Fúlàní wá wá, Fúlàní wọ́n máa pè wọ́n ní òtàn, àbáwọ̀ tó bá àwọn mùjàhídù mùsùlùmí, wọ́n wá wá, wọ́n wá bá Olúwo. Nígbà wọ́n sì ṣàlàyé fún Olúwo, tó Olúwo understand ẹ̀, Olúwo tí a tó understand ẹ̀, tó lọ́ believe kò Olúwo ara àwọn ni. Kódà wọ́n sọ fún Olúwo wa wípé ah, òun láwà nígbà bá fẹ́ jọba, àáfàá ni ọ́, kí ló tó ọjọ́ ọmọ pọ̀ lẹ́míà, àwọn náà bá kàn máa jẹ́ ní àbẹ́ ẹ̀yìn lọrin ni. Olúwo wa sọ fún àwọn lóúnjẹ pé ojúlówó ọmọ Oòduà lòun láàrin gbogbo àwọn ọba tó ń bá tún pẹ̀lú àwọn lẹ́míà, wọn ní máa wo òun bí Yorùbá mọ́, òun sì fẹ́ ṣẹ́ lára àwọn ọba wọn. Bóòlù àwọn náà sì gbàgbọ́ yes Islam. Wọ́n á yọ̀ǹda Olúwo kó máa jẹ́ ọba Olúwo. Àtìgbà yẹn làbá ti máa jẹ́ kí ni o, emir. Emir ni àwọn ará north sì sọ fún wa tọwọ́ àwọn ọmọ ogun Islam tó wá, wọ́n ní pé kí ló tẹ̀ máa jẹ́ emir rísì tí Olúwo sọ fún wa ní John tó sì jẹ́ tàn wá mẹ́nu. So bọ́n ṣe á jẹun tán ní ààfin Olúwo, àwọn ọmọ ogun Islam yẹn wọ́n á kọrí sí Òkè Ìsájì, wọ́n dẹ̀ tú gbogbo abúlé Òkè Ìsájì tí mo yí ibi tọ́lọ́ ńlẹ̀ wọn lépèdè. Lẹ́yìn ìgbà tí wọ́n tú, wọ́n á sáré káàkiri, àmọ́ àwọn tó gbọ́mọ lọ, àánú Olúwo ń ṣe wọ́n. Olúwo wá fún wọn ní ibì kan kò jìnnà síbi tọ́sípítù táwọn wà ní Ìwó eré àbí tó súnmọ́dọ̀ lolúwo fún wọn. Ó ní wọ́n máa gbé bẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti tú ìlú wọn. Ibi Ọlọ́run wá fún wọn lépèdè, wọ́n ń kílèmù ìlú ń padà lónìí, ẹlòmíì ti gbà lọ́wọ́. Ọlọ́run pa orí wọn rún. Kódà wọ́n tún lọ kóòtù, kóòtù kò gbé wọn. Gbogbo àwọn baálé wọn, ọ̀gá wọn tí wọ́n jọ lọ kóòtù, àwọn ìjọba ni wọ́n gbé wọn kí wọ́n fẹ́ pamọ́. Àwọn ọmọ tàn mọ́, ìtẹ́ ti dàrú. Àwọn míì ti sọ pé ibi tẹ́ ń gbé wọn ó ti di ilẹ̀ tàwọn. Kódà àwọn agbọ́n tó fẹ́ help wọn wá bá tàwọn pé ká help àwọn, àwọn ò fún wa nílẹ̀ tá a fi ṣe yunifásitì. Wọ́n gbà tá gbogbo ẹ̀ tá a rí pé ó ti dàrú pọ̀, àti pé lórí burúkú yín ẹlẹ́bọ ni wọ́n sì gbàgbọ́ ní ẹbọ náà láwọn kan, àmọ́ àwọn kan ti lọ ké oye, àwọn tó lọ ké náà wọ́n ti ṣe à, ṣùgbọ́n àwọn tí wọ́n tẹ́lẹ̀ díẹ̀ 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 ní wọn tó ṣẹ́kù bẹ́ẹ̀, wọ́n sì gbàgbọ́ ní ẹbọ, torí ìlú ẹbọ ni ibẹ̀ wọ́n ti mọ́ tí ẹlẹ́bọ tí wọ́n bá ja Fúlàní lógun. Ìtàn dáadáa tí wọ́n pa á fún yín, ìjà sàǹsàn láàrin ẹlẹ́bọ àti mùsùlùmí níjà nọ́ọ̀tì tí wọ́n ń jà, tí wọ́n ní Òṣogbo kan, wọ́n sì gun kan láti Ìbàdàn, wọ́n support Òṣogbo against Fúlàní. No, ìjà láàrin ẹbọ àti kíni o, Islam ni wọ́n sì tàn kọ́ fún yín léyìí tí wọ́n fi máa kó hatred Islam sí a lórí ni. Ó ti àwọn tí ń jagun, wọ́n fẹ́ kí Islam fọ́ká ni, kò sí pé wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá o. Ọ̀dà ẹ̀yin ará Ìlọrin, kí ni wọ́n gbà lọ́wọ́ yín mọ̀kọ́bílù Islam? Ṣé fún ọ̀sùn gbé ẹjọ́ mùsùlùmí? Ẹ sọ̀kan bàbá yìí, sẹ́rù ni ẹ̀yin mùsùlùmí Yorùbá, ẹrú ẹjẹ́ fún Álímì àbọ̀mọ́tó àti Fúlàní àti Haúsá àti Yorùbá àti Tápàrí.